Rí òun rè olórí burúkú.
Ọlọ́run máa ẹ̀ka ṣì yọ̀ láyé.
Olóṣó la fi pàdé. Níjọ́ tí mo pàdé ẹ̀, túsọ̀mù ni mo ṣe. Ìyẹn kò jábì tó bímọ fún Aláàfin.
Ah!
Mo dúró, mo jọ́ rẹ̀.
Mo hate àwọn ọkùnrin báyìí láyé mi. Mo sọ kinní kan nínú fídíò tí mo drop. Mo ní ó better kéèyàn lọ lo dídò dàn kókó sírò àwọn eléyìí lọ́wọ́. Tí Portable bọ́ ṣe ń ba lọ, tí Portable bá ní wòrìwò, ó máa kó gbẹ̀ síta. Táṣìírí bá ju àṣírí lọ lọ́wọ́ Portable, ó máa da ọgbẹ̀ síta. Tó bá ní wòrìwò ẹ̀ gidi lọ́wọ́, ó máa dà síta. Ṣọ́kọ lélẹ̀, àwọn ọkọ bẹ́kúẹ́, àwọn ọkọ bẹ́ẹ́súẹ́, àwọn ọkọ jágajàga, ọkọ jàtìjàtì, ọkọ jáǹjà, ọkọ olórí burúkú. Ṣọ́kọ lélẹ̀, ṣọ́kọ lélẹ̀ yìí. Ọlọ́run máa ẹ̀ka àwọn ọmọ wa ṣèyàn, yóò máa ẹ̀ka wa gan ṣèyàn láyé wa. Ṣọ́kọ ní ó lajú kalẹ̀, ó fẹ́ bá gbá àgbàlagbà yẹn torí pọ́nrán. Bó o bá mo sọ kinní kan nínú fídíò mi, mo ní tó o bá ní ìdí okó, ayé tá a wà nísìn, we don't know who is who, we don't even know who to trust again. Mi mọ̀ bóyá kí n trust ẹni o. Ìtẹ́ ẹjọ́ wà lé tó jọkọ àtìyàwó, tẹ́ ẹjọ́ wà lé gan, ẹ̀ trust ara yín gan débi kékeré ní ọkọ àtìyàwó mi tẹ́ ẹjọ́ bímọ fúnra yín, ẹ trust ara yín. Ṣebí kan àràjà Kaola ṣe bọ́ ọkọ tó bímọ fún ló gbé pọ́nrán ẹ̀ síta, ló gbé tó mọ̀ pé ọkọ ti set kámẹ́rà níbi tí kí ló wà. Ah God, kí ló wà nínú ọkọ àtìyàwó? Mú mi kí n mú ẹ, lá mi kí n lá ẹ, jẹ mí kí n jẹ, kájọ pọ́n gi lára wa, sọ̀bọ̀bọ̀ mi kí n sọ̀bọ̀ bù ẹ. Ọlọ́run máa ẹ̀ka síléyà. Olówó burúkú ọkọ èèyàn Káúsára gbà yẹn, Kaola, màmá Kaola Muslim yẹn, olórí burúkú máa yẹn náà, ṣe bóun ló set fídíò sílẹ̀ fún ìyàwó ẹ̀? Ó wá fojú ẹ̀ sí, ó wá set ẹ̀. Ẹ̀kalẹ́, ẹ̀kalẹ́ ẹ̀, mọ́mí Alimat. Ó wá set fídíò sílẹ̀ fún ìyàwó ẹ̀, ó wá ṣojú ìyàwó ẹ̀. Kí ni gbogbo orí burúkú yẹn ó fẹ́ fi bring it down? Ìtìjú ẹni, ìtìjú ẹni yẹn ni ọjọ́ máa kó tìjú yẹn ni. Wá wò pé bó ṣe ẹwọ ẹni tó jẹ́ Muslim o, òun ló mọ kó. Ìjọ tẹ́ ti jọ ń mú tó gbé kámẹ́rà síbẹ̀ ńkọ́? Ìjọ tó ti ń dùn mọ́ ẹ ńkọ́? Ìjọ tó ti ṣe, ah ah, bá mi fà dáadáa, ọ mú dáadáa, ah, ṣe dáadáa, ah, ò ní. Ọjọ́ tó ti ń dùn mọ́ ẹ ńkọ́? You don't know who to trust. Ọlọ́run, ó dàbí pé mo sọ̀sọ́kúsọ nínú fídíò mi, mi ò kí ẹ̀. Mo ní tó bá ń rìn ẹ̀, ó wà mọ́, ó wà mọ́, ó trust anybody mọ́, ó mọ́kọ tó pé, ah, mi tiẹ̀ mẹ́ni tí a fẹ́ lọ bá báyìí sí. Ṣebí Saida Paul náà gbé tiẹ̀ síta níbi tó ti ń fakó ta fakó fakó ẹ́. Ta la wá fẹ́ trust nílé ayé yìí? Ẹjọ́ sọ fún mi, ta lobìnrin fẹ́ trust? Ta lọkùnrin fẹ́ trust? Obìnrin set ọkùnrin, ọkùnrin set obìnrin. Wọ́n á máa gba wòrìwò ara wọn, wọ́n á máa dọ́gbọ́n tẹ kámẹ́rà sílẹ̀ fúnra wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, níbo nìfẹ́ wà? Níbo nìfẹ́ wà láàrin ara wa nísìn? Ìfẹ́ ti lọ pátápátá. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ Mr. Ọlọ́lúwa, ẹ káalẹ́, ẹ̀kújọ́ mẹ́ta. Ìfẹ́ ti lọ láàrin ọkùnrin sóbìnrin. A nífẹ̀ẹ́ ara wa wọ́n gẹ́gẹ́ bọ́lọ́run gan ṣe nífẹ̀ẹ́ wa. Ẹ máa bára yín ní nǹkan papọ̀ pẹ̀lú ọkọ àlọ́kọ àtìyàwó, boyfriend and girlfriend. Ẹ dẹ̀ máa ní àníyàn burúkú síra yín pé ọ kí ni ọ mo ń ṣọ́ ní ìgbà tí màá rí wòrìwò ẹ̀ mú ni kí wàá lè jù síta, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa wò ó. Ẹ wo egúngún, ṣe bẹ́ẹ̀ nìkan lòun àti egúngún jọ ń ṣe. Ṣe bí wọ́n jọ gbé nǹkan, bóyá wọ́n ti jọ fọ́ra wọn fọ́ra wọn, ó lè jẹ́ nǹkan kékeré, bóyá ọ̀rọ̀ owó ló dájà lẹ̀ láàrin wọn o, ló máa di pé gẹ̀yẹ́ máa ti ní lọ́kàn pé ọ máa mú ẹ, má worry, lọ́ tó bá yọ kú ẹ sí mi, àyà screen record ẹ. You don't know who is who. To talk on phone now, ó lágbára gan, because ó mẹ́ni tó máa ṣàìsí record support pam lójú ẹsẹ̀ tó fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kò tiẹ̀ tó àwọn tó bá mọ̀ ẹ́ edit gidi, tó mọ bó ṣe ń cut and paste bí irú àwa yìí, wọ́n mọ ibi tó máa yọ kó, wọ́n mọ ibi tó máa há mọ́. Wọn kò máa rí ohun títí ẹnìkan tó máa máa go viral ní tí wọn ò ní sí ń bẹ̀. Àmúnú ara wa mọ́, ayé ti bàjẹ́. Tí Portable bá ní òbò gẹ́ẹ̀yì lọ́wọ́, ó máa tẹ sáfẹ́fẹ́, ó máa tẹ kiri. Tó wọ́n ṣe mẹ́yẹ bọ̀ lápò ni, gbogbo ohun tó wà lọ́wọ́ Portable pátápátá náà wọ́n máa kó sílẹ̀. Tálárí bá wí bí òun ṣe gẹ́ ọ yẹn, tó bá fẹ́ fẹ́ yọ, o gbọ́dọ̀ fẹ́ ní tó yẹ pé tó bá bá ẹ nídìí ẹ̀, táwọn ìyáálé ẹ bá bá ẹ níbi àwọn, yes, mo kíra fún ẹ, ó ju nǹkan ńlá lè, ó tún gbé nǹkan ńlá. Kò ní jẹ́ tó máa wá disgrace ẹ boy ìpàpàpàpà ìpàpàpàpà, àwọn olórí burúkú bọ̀yì bọ̀yì.
Tó máa wá disgrace ẹ kiri, tó kó bá ń wún ẹ̀rú lọ́ra dídò. Mo sọ nínú fídíò mi, ẹni bá ní mò ń promote ẹ, jẹ́ kí n kúkú promote ẹ. Àwọn iṣẹ́ tí dídò tó máa ń ṣe, òun wá òròkó gidi tó máa satisfy ẹ, àbí òròkó òkó oríṣiríṣi ló wà, òkó mi tó máa lọ pàdé tó máa jẹ́ pé kọ̀díkọ̀dí ni ló ti discọ̀mìíràn. Dídò wá wá size ara ẹni, size tó fẹ́. Bó bá fẹ́ kó gùn bí tẹṣin, owó ẹ̀ ló máa pa. Ó bá fẹ́ oní màṣíìnì, owó ẹ̀ ní n kò rà rí o, bọ̀ mo ṣáà máa ń rìn. Bó bá fẹ́ oríṣiríṣi níbẹ̀, wàá máa tẹ̀ sí bó ṣe wù ẹ́ ni, wàá tẹ fàkáǹtì ẹ sí wẹ̀ wàá rà. Dídò ní ever gbówó wo sí wo ẹ síta. Dídò kò ní ever record ẹ, àfi tó bá record ara ẹ, tó bá set camera bó ṣe ń dóra ẹ. Dídò ní mú nudity ẹ síta. Dídò ní sọ pé ẹ fẹ́ pé, ah, mo dó pa, mo ti dó kú dànù, ah, mo dó yẹ threesome ló ṣe, mo dó bàbá ẹ, mo bá yẹ jẹ ni. Dídò ní ṣe ẹjọ́ dóra yín ni wọ́n àti dídò ẹjọ́ ń gbádùn ara yín. Máa fi yẹn gírí sí ẹ̀mí ẹ tó máa fi rá lálùbáríkà ọkọ̀. Bó o bá dẹ̀ fà fọ́kọ̀ mọ́, fi sílẹ̀, ọ̀rọ̀ yọ̀kọ̀, because we don't know who is who. Ayé ti bàjẹ́. Ọkùnrin míì wà tó jẹ́ wípé wọ́n máa mọ̀ọ́mọ̀ penetrate ẹ́, wọ́n máa mọ̀ọ́mọ̀, kò ní sí nǹkan tó ní ṣe, torí wípé wọ́n fẹ́ gba wòrìwò èèyàn. Wọ́n á wá bíi pé wọ́n nífẹ̀ẹ́, wọ́n á bí ẹsẹ̀ bíi pé ìfẹ́ yẹn ó ń pa wọ́n, bí ohun tí ó ń ṣe wọ́n, bíi pé wọ́n ò tiẹ̀ rí ọ̀rọ̀ obìnrin rí, wọn ò dóbò rí. Wọ́n mi yanu olúwa ẹ̀kalẹ́. Kété tán bá ti achieve èmi wọn tán, tán ti rí nǹkan tán fẹ́, ọmọ, story ló máa kún story. Mo gbọ́ kan, wọ́n sọ fún arábìnrin yẹn pé má ṣe o, má ṣe nǹkan báyìí, kíní kan eléyìí tá à ń wo yìí, eléyìí irọ́, ó nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi bí ọkàn, ó nífẹ̀ẹ́ mi bí ojú, ó promise mi, ó lóun fẹ́ fún mi ní nǹkan báyìí, ó ṣe kíní kan. Ìgbà tó máa tírẹ́rẹ́ márùn àti promise àti gbogbo ẹ̀ bá fail, nǹkan dẹ̀ ti wọnú nǹkan, kò lè ẹnu ò lè jó belebelebelebele mọ́. Ó bá pè ara àti bí, the number you call is switch off. Á tún pè switch off. Ìgbà bàbá dẹ̀ máa gbé kọ́, mi ìráyè, mi ìráyè, mi ìráyè, mi ìráyè, mi ìráyè, ẹjọ́ rẹ́rẹ́ tí rún. Tó bá yẹ pọ́n máa gba wòrìwò wọn bẹ́ẹ̀ náà ni ẹ, tó bá yẹ pé ètò gbé kí mi dẹ́ bí yóò tiẹ̀ gbowó lọ́wọ́ díẹ̀ ẹ, á bá máa fi threaten ni. Kí là ń ṣe? Kí we don't know who is who. Ọkàn ti bàjẹ́, gbogbo ẹ̀ ti polúkú mọ̀ṣú, ọkàn ti bàjẹ́, àmọ́ àmọ́nú ara wa mọ́, àmọ́nú ara wa. Wọ́n tẹ́ bó ṣe ń ṣe yàmàyàmá yàmàyàmá ẹlẹ́bùkún ni o. Mo dó, mo dọ́rẹ̀ẹ́. Dídò ní ẹ́fà sọ fún ẹ pé mo dó, mo dọ́rẹ̀ẹ́ mi lórí omi mọ bó ṣe ń ṣiṣẹ́, n kò rí orí o. But nílé ayé tá à ń lọ yìí, báyé yìí ṣe ń lọ yìí, báyé yìí bó ṣe ń lọ yìí, nǹkan tá a dẹ̀ ń rí táwọn èèyàn dẹ̀ ń ṣe fúnra wọn yìí, ẹ mo trust dídò gan kó gangan lọ. Ọlọ́run bá ń gbọ́, bọ́ bá ní kí n gbówó lé, mo gbówó lé. Mo trust dídò ju ọkọ̀ okó gangan lọ́nsìn, because èyí tẹ́ ẹ jọ wà nínú ilé lórí bẹ́ẹ̀dì gan, ó mọnú ẹ̀ sí ẹ. Èyí tẹ́ ẹ jọ ń sọ̀bọ́bọ̀ ara yín tó jẹ́ rí oko, ó mọ̀kan ẹ̀ sí ẹ. Ó mọ̀ bóyá ó ń ṣọ́ ẹni, ó mọ̀ bóyá ó ń ṣọ́ láti mú pátá ẹni, ó mọ̀ bóyá ó ń ṣọ́ láti gérun orí ẹni, ó mọ̀ bóyá ó ń ṣọ́ láti mú nǹkan ara ẹni. Ó mọ̀ inú ẹ̀dá ti jì jù, ó jì, ó jì ju ọ̀run lọ. Nígbà tó ń dùn láàrin wọn, Portable ò sọ o. Nígbà tó ń jídó, kò sọ kó tó kò lọ́dọ̀ Aláàfin o. Mo dó, mo dọ́mu ẹ̀. Tẹ̀ ń gbọ́, ò mọ̀ pé oníyàwó lẹ́kọ̀ọ́ tó lọ bá a. Tẹ̀ ń gbọ́rọ̀, ó dá kéèyàn wò rí dáadáa kó tó lọ́kọ o. Tẹ̀ ń gbọ́.
Èèyàn tó fògùn mú mi, mo gbọ́ pé fẹ́ fògùn mú mi ni orógun oko, ó ti padà sálọ o. Kò ní dá mi ìyẹn olórí burúkú tó bímọ fún ọba Aláàfin ilé Aláàfin, olórí burúkú. Mo bá tọ́jú ọmọ ọlá Aláàfin ni mo wò mọ́ lára. Òbò mélòó ló wà ní ẹ? Òbò mélòó mi ìdílò olórí burúkú? Ẹwọ bẹ́ẹ̀ di wèrè, ẹwọ bẹ́ẹ̀ di wèrè ń ta ẹ̀sìn.
Ọlọ́run máa jọ ò náà ni o, má má jẹ́ káwọn ọmọ yìí ṣìrìn o.
Gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀, àwọn olórin palace, àwọn tó ń fi ṣèjọba lọ ti dán ogun ọ̀la nínú kọ́tàtì wọn, àwọn ọlọ́pàá bá ṣe ẹ wò ó lè pa mí bó o ṣe pa ọba yẹn o, ó lè pa mí bó ṣe pa láàfin Ọ̀yọ́. Ìwà wọn máa ń lọ dókó lẹ́kọ̀ọ́.
Ọ̀yọ́ lẹ̀.
Ọlọ́run má má jẹ́ káwọn ọmọ wa ṣìyàn láyé o. Ẹ gbọ́ yẹn. Ẹ kalẹ́, àwọn oníṣọ́lẹ̀, ẹ kalẹ́.
Yàrá ọmọ ẹ̀ o tún bá àbúrò kó family wa eré burúkú. Òun rè kì í ṣe rè. Gbẹgbẹ pẹ́. Kọ̀ọ̀rọ̀ mọ́ bí àtọ́pa àdókẹ́kù àdójọ àdóṣẹ́yún, ó máa ń ṣẹ́yún ni. A ní o tún ti rí period mi o, ìwọ ṣe má máa rí period yẹ. Òun lóyún, ó tún rí period ẹ̀já lọ sàlẹ̀. Ẹ bá lọ wo. Ilé tó ń gbé ìsàlẹ̀ bẹ̀ ni mo gba ṣọ́ọ̀bù sí fún. Olórí burúkú, ẹ wọlé tí mo gbà fún Queen Dami. Olóṣó ọlọ́ba ti yá ẹ jẹ́. O rọ́mọ bí 2 years, 2 years. Ẹ wọlé tó gbé 2 years, o rọ́mọ bí. Ayé ti bàjẹ́ o, ẹ lọ́ máa gbà kẹ́lu wa. Lọ já ṣọ́ọ̀bù ẹ̀, àwọn egungun ni. Ṣọ́ọ̀bù tí mo gbà fún mo máa já lẹ́yìn lẹ́yìn mo máa já.
Dami yìí dojú ti ara ẹ̀.
Máa já ṣọ́ọ̀bù yẹn, àwọn egungun ni.
Ó tún wá mú ìtìjú yìí, ó mú lọlé. Ó dojú tọ ọmọ ẹ̀, ó dojú ti àwọn aláàfin àbíbí tó ti kúrò. Ó tún wá toró sọ eléyìí fòkù ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn. Ó tún wá mú ìtìjú yẹn, ó wá mú lọlé lọ bá àwọn òbí ẹ̀ pé ẹ wo mo ẹ wo bí o kó gbé mi dé o, ẹ wo bí o kó gbé mi dé o, à n ò màmá mọ̀ pé mo lè délẹ̀ yìí o. Ẹ wo bí o kó gbé mi dé, oko gbé ń dé, oko gbé mi tra àbàyè, oko pọ̀n mí lẹ́pọ̀n, oko ó fi pìtìpìtì wọn mi, ìjì oko ó jì mí làkàlàkà, òun gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dojú ti everybody. Ìwọ tí àwọn èèyàn máa máa respect 2 years back, 3 years ago, a lot of people ló respect ẹ. Àwọn tẹ́ ẹ jọ jẹ́ mates, ẹlòmíì àkọ́ máa wò pé báwo ló ṣe ṣe. A lot of them, they wọn ò ní lè move closer sí ẹ because ó ti jù wọ́n lọ. Orápálá débẹ̀ ni o, ó mọ̀ ọmọ débẹ̀ ni o, wọ́n fà ẹ̀ débẹ̀ ni o, wọ́n gbẹ́sẹ̀ lé débẹ̀ ni o. Me, I don't want to know. Ó ṣáà débẹ̀, aṣáàmọ̀ pé a rí ẹ nípò ọba, nípò ìyàwó ọba. Àwọn tẹ́ ẹ jẹjọ́ colleague, àwọn tẹ́ ẹ jẹjẹ́ ọmọ ẹgbẹ́, wọ́n á máa wù ẹ́ lọ́ọ̀kan ni pé, ah, orí dá mi sìn, orí bó ṣe wá òkè, orí bó ṣe ṣe, orí bó ṣe mọ̀. Ó dẹ̀ rí kinní kan, orí ó ti rókò okún kó o tó lọ gbin ẹ̀pà sí. Ìwọ tó lọ fẹ́ aláàfin, bóyá etí àbíkílẹ̀ aláàfin fẹ́ yẹn jẹ́ jọ̀ǹ, torí Ọlọ́run, eré mélòó láláàfin fẹ́ ṣe? Àwọn ọmọ boys sí gan míì gan, okó ti kú mọ́ wọn lábẹ́, okó wọn ti di ìsìkọ̀mìrọ̀, okó lórí burúkú ló wà lábẹ́ ẹlòmíín sìn. Oògùn oríṣiríṣi nǹkan lẹ́lòmíín fi ń gbé. How much more bàbá àgbàlagbà? Òótọ́ ọ̀rọ̀ ò lè dé ká má ríra, ká má bára wa sọ. Orókò ikúnlẹ̀ kó o tó lọ gbin ẹ̀pà sí. Ojú kòkòrò, ojú kòkòrò, ojú ṣe é rí ọ̀pọ̀lọpọ̀ òbí náà, ọ̀pọ̀lọpọ̀ òbí, kò sẹ́ni tí ilé dáadáa hùn tẹ́ kò fẹ́ o. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà jẹ́ pé àwọn òbí gan, àwọn òbí náà á ní lọ́wọ́. Ẹ̀yin òbí wẹ ní lọ́wọ́, ẹni lọ́wọ́. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé dámì máa lẹ́ni tó ń fẹ́ o, tó o ti forí ẹni ẹrun mú pé kò lè dáa fún un mọ́ ni, ó máa ní ẹgbẹ́ ẹ títí ẹ tẹ́jọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n pírí pírí, ọmọléèwé náà pè nígbà yẹn o, pírí oyí síbẹ̀, ojú kòkòrò, ojú kòkòrò, mo fẹ́ ní ohun tí ìyá ìyá mi ò tíì ní ní àárín 5 minutes. Ojú kòkòrò. Òbí náà tún ṣe àtẹnujẹ, ẹ̀ṣẹ́ àtẹnujẹ. Àwọn òbí náà, ọ ilé ọba ni, ẹ̀wù ọba ni mo wọ̀, gidigidi gigigi. Ẹjọ́ nígbà tó délẹ̀ ìsìn, ṣé kò mú tìjú yẹn lọ lé wa bá wọn? Ó mú tìjú yẹn lọ lé wa bá wọn. Àná àwọn okó ọmọ 30 years, 40 years ẹ, àwọn okó ọmọ 30 something years mi, ó ti di sọ̀mìràn. Okó ẹlòmíì ti dàbí okó olórí burúkú, oògùn lẹ́lòmíì fi ń gbé. Ẹlòmíì ò lè do ọmọ 40 years mi, ọmọ 30 years mi kò lè dó òbò 20 minutes without pé kókò ó yá 20, 10, 15 minutes kó lọ bẹ́ẹ̀. Ẹ̀mí ẹlòmíì máa bọ́ ní 2 minutes indomie ni. Ó wá fi ó ga o, ó wá fẹ́ lọ fi wó ní bàbá 80. Ó ti mọ̀ pé kò lè dàbí, ó ti mọ̀ pé kò lè dàbí. Definitely, ká sọ pé gbogbo àwọn ṣọ̀wẹ́rẹ́ màmá màmá tó wà, yàtọ̀ sáwọn màmá àgbàlagbà yẹn o, màmá àwọn ìyá ọba gangan tẹ́ pé wọ́n ti jọ bẹ̀rẹ̀ sí pẹ́ láti gbèwé pẹ̀lú màmá. Ṣe àwọn ẹ̀yin ìṣẹ̀wẹ́rẹ́ ìṣẹ̀wẹ́rẹ́ tẹ́ kóra yọ, tẹ́ pọ́n rògbòdò rògbòdò, tẹ́ ẹ lé bí eku, tẹ́ ẹ dàbí Monday morning, Monday, Tuesday, Monday morning, Monday afternoon, Monday evening, tẹ́ ẹ bíra yín léra yín báyìí. Ẹ̀yin o, ẹ̀yin ìṣẹ̀wẹ́rẹ́ tẹ́ ẹ ṣe yẹnyẹnyẹnyẹnyẹnyẹ, okó olóko lẹ́ẹ̀dó ń ta.
Ẹ mọ̀ pé bàbá ò lè tó, bàbá ò lè satisfy yín láéláé. Oko olóko, oko olóko lẹ lọ ń dó ń ta. Ẹ máa wá fi ọba, ẹ máa fọba gba yẹ, ẹ máa fa gba gbèjìká. Oko olóko lẹ lọ ń dó. Kí ló dé tẹ̀ ní tẹ́lọ́rùn, tẹ́ ẹ̀ jókòó síbi orí dá yín sí? Ẹ wá mú tìjú, ó mú tìjú wá bá àwọn obìnrin, ó mú tìjú wá lọlé wá báyàn. Ẹ Portable wá ń ṣe é yàmàyàmà. Tébù wá òun ni ẹ sọ̀rọ̀ sókè, màmí.
Tó bá wà lórí live máa ṣe sọ fún yìí.
Alájà Badmus, ẹ jẹ́ screen record, ẹ máa sọ̀rọ̀ yín lọ o, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo ti ṣe, sister mi, mo ti screen record ẹ̀ mà.
Ok, ó yá.
Ọjọ́ tó fẹ́ wọnú palace, ó ní ká fò ní nọ́mbà daddy. Àwọn òfin ní nọ́mbà, ó lọ gba nọ́mbà daddy lọ́wọ́ ẹnìkan.
Bí Dami ṣe dé nìyẹn o.
Èèyàn nìkan lówó dé. Ẹnìyẹn ṣe nails, ẹnìyẹn ló mú wọ palace lọ. Ìgbà tó wọnú palace, ó ní kí daddy change life òun. Nǹkan tí Portable sọ yí pé hook up ló ń ṣe, Portable ò parọ́. Tẹ́lifíṣà, ó ní kí daddy change life òun, pé òun fẹ́ ṣe nǹkan tóun ṣe yẹn mọ́. Ó wá school lọ́yọ̀ọ́ níjọ́ tó ohun tó ṣe gan ní ṣọ́ọ̀pù lọ́dọ̀ mi, kò rówó oorun sára àwọn boyfriend rẹ̀. Ó dúró tẹ́nìyẹn fi wá sanwó oorun fún kó tó gbé kó tó kúrò lọ́dọ̀ mi.
Dami, wo bó o ṣe sọ fọ̀rọ̀ sáwọn eléyìí lẹ́nu, ọ̀rọ̀ ọjọ́ tó ti pẹ́, wo bọ́n ṣe lọ bẹ́ẹ̀ wù wá. Ó fi ọ̀rọ̀ sọ ọ̀tá ẹ̀ tó ti lọ́rọ̀ tó ti pa ẹnu wọn mọ́ tipẹ́tipẹ́ pé ẹ kó rí burúkú sọ̀rọ̀ ẹ panudé. Ó jẹ́ kí wọ́n lọ tú ọ̀rọ̀ jáde. A lot of people, àwọn ẹni wọn ò ní side ẹ, they will side Portable. Kò sí ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́ Portable bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn o, nítorí wípé wọ́n ti ní ẹ̀tanú sí wọn, nítorí pé wọ́n ti ní ẹ sínú, nítorí pé wọ́n ti wá bọ́n ṣe fẹ́ launch attack fún wọn. Ẹ wọ́n fẹ́ ṣòro òdìlé fún ẹ tipẹ́tipẹ́. Wọ́n á ṣe bí ipá àwọn gbèjà Portable, wọ́n á ṣe bí ipá àwọn like Portable, wọ́n á ṣe bí pọ́dọ̀ Portable làwọn ọ́fíìsì wọn like ẹ o, ṣùgbọ́n wọn náà fẹ́ bàjá, wọ́n máa wá tú síta pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Subhanallah.
Kò rí owó oorun san, ó ṣe irun tó kò rówó oorun san.
Ṣé ẹ ti gbọ́?
Ó dúró tí ẹnìyẹn tó dé, tó ẹnìyẹn tó wá sanwó irun tó ṣe ló tó kúrò.
Boyfriend.
Ìgbà tó wọnú palace, ó tún palace tá a gbọ́dọ̀ wí kan yòókù. Ṣe é sá àwọn tó ń fẹ́ kó tó di pé ó wọ ọ̀dọ̀ bàbá, ó ní láti pé kí wọ́n gbé àwọn ènìyàn torí wọ́n ń tẹ́tí òun. Tùlá wà nínú àwọn tó gbé, wọ́n tó bí five tí wọ́n gbé láwọn ọ̀rẹ́ tó ní wọ́n tẹ́tí láwọn pọ̀ torí pé wọ́n fẹ́ wọn mọ́. Kí wọ́n tó release àwọn bàbá yẹn, wọ́n lò bí a month ní Agodi. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Alájà Badmus, ẹni sùúrù. Princess Ìyábọ̀dé Rónkẹ́, ẹni this is unfair and you are a mother.
Mo ń gbọ́ yín.
Kí ló dé tí àwa obìnrin máa ń jẹ́ ọ̀tá ara wa náà?
Kò ẹ mọ̀ dé eléyìí ọ̀gbà òkè ni kò gbádùn, tó bá gbádùn kò ní sọ kan tó sọ.
Ará TikTok.
Ẹ má dá ẹ lóhùn, ẹ má dá ẹ lóhùn.
Wọ́n ń gbádùn lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ yẹn.
Ìgbà tí ó kúrò nínú ààfin, ṣé ẹ mọ̀ kan tó fojú daddy rí kó tó di pé bàbá kú?
Live ti pọ̀ ní TikTok gan ju Facebook lọ.
Ṣé ẹ mọ̀ pé tó wá sí ọ̀nà ẹ̀ tí ń tọrọ owó nítorí
Bẹ́ẹ̀ ni nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, tó ń tọrọ owó, tó ń tọrọ owó yí pé bàbá wọn fìyà jẹun láàfin, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Bàbá yìí tọ́jú ẹ̀, wọ́n tù sí ẹ̀ pé kó lè bá a. Tẹ bá rí Dámì kó tó di pé wọnú ààfin, ìgbà tó wọnú ààfin tẹ ẹ̀ lè mọ̀ pé òun ni.
Allah.
Ó wá wọnú bàbá yẹn, tí bàbá yẹn bá ti gbé wọn léyìn bẹ́ẹ̀ yín, tí bàbá yẹn bá gbé wọn báyìí náà máa fi gé bàbá yẹn jẹ.
Bẹ́ẹ̀ ni o, bọ̀dá Emmanuel Kalẹ́.
Orí bàbá yẹn ló ń jà wàláì. Tó yẹ sọ pé àdàbí àdàbí ló ń ja Dámì. Sẹ́rù Portable, ẹ wo bí Portable ṣe ń yẹ̀yẹ́, ẹ wo bó ṣe ń yẹ̀yẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ó ní mansion ló ń gbé, àwọn kò sírù rẹ̀ lọ́yọ̀ọ́. Ilé POP ló ń gbé, kò sírù rẹ̀ lọ́yọ̀ọ́.
Ẹ bá yẹn yọba.
Lórí Portable.
Tẹ́ mọ̀ pé kẹsẹ̀jọ́ Portable náà, ẹjọ́ Dámì ni.
Ẹ olórí burúkú ló fọ̀rọ̀ sílẹ̀ nù.
Òun ló sọ̀rọ̀ sí wọn lẹ́nu.
Ah.
Ló jẹ́ kó mọ̀ yẹ̀yẹ́ ọba, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ó yẹ ìyá rẹ̀.
Lọ́ba tí ọba tó jẹ́ pé gbogbo ọba Ọ̀yọ́ tí ìbá ṣe ikú tó bá
Ẹ comment wa lálẹ́ yìí lórí page.
Ẹ block àwọn olórí burúkú yẹn mà.
Comment olórí burúkú máa block ẹni. Tí mi ò bá ṣe
Ẹ jẹ́ wọ́n comment.
Àwọn ọmọ tí wọ́n náà máa ṣẹ̀sìn ni. Àwọn tó block.
Ẹ jẹ́ wọn comment.
Ojú kòkòrò ló pa Dámì. Ó ṣerú Portable ló yẹ kí Dámì lọ fẹ́. Tó bá tiẹ̀ máa fẹ́ yàn, téèyàn bá jẹ ọ̀pọ̀lọ́, á jẹ́ ètò lẹ́yìn.
Àbí o, á jẹ́ ìtó lówúra, á jẹ́ ìtó lówúra. Ọlọ́run bá ń gbọ́ nǹkan tí mo sọ. Bó o bá fẹ́ jẹ kínní yìí, jẹ èyí tó jẹ́ pé tó bá bá ẹ níbẹ̀, wọ́n á gbé fún ẹ pé, ah, Dámì, ọba ló filẹ̀, ọba ló tún mú ọ̀rọ̀ yàn kọ́ ni kó jọba ègé ni o bọ̀. Nǹkan tó gbé ó kíra díẹ̀, kò ṣe pé ó máa bójú bẹ́ẹ̀ ni sọ ẹ̀fẹ́ kọ́lẹ̀, kò ṣe pé ó máa bójú wọn jẹ́ níbi tó ti ń bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àìmọye àwọn ẹlòmíì tí ò kàwé, ṣùgbọ́n kíní yìí wà ń bẹ̀. Ẹ lè rí, wọ́n fẹ́ sọ pé àwọn tó kàwé gan ló ń ṣorí burúkú gan jù nsìn. Ẹ lè rí àwọn kan wà tẹ́ pé wọn ò lọ sí school, ṣùgbọ́n wọ́n mingle mọ́ àwọn kan. There's some things tẹ́ pé wọn ò ní ṣe. Tó bá máa ṣe nǹkan báyìí, ó ẹ lè rí wọn kọ́ máa ṣe òṣì yamayama. Ẹ wo bá ṣe ń pariwo bàbá Wàsíù Àyìndé, ha, ó dò pa, ó délé, ó fẹ́ lé, ó fẹ́ gbà. Ẹ rí kó báyàn sọ̀rọ̀ rí? Ṣé ẹ rí kó bọ́ta pa ní ẹ ní kan mú ẹ máa ké, kò ní dáhùn. Ẹ rí Wàsíù Àyìndé kó wá gbogbo ẹnìkan síta rí kan yẹ ẹ gbàtàjọ dọ́ra wa, àdópa ni ẹ àjọ tó tún sọ ni mo ti dópa. Ṣé rí wọn rí? Ó bá jẹ ṣé àwọn kì í dóbò ni? Wọ́n ń dóbò, wọ́n níyàwó, wọ́n ní girlfriend, wọ́n ń dó ṣégè. Ṣùgbọ́n àwọn kókó wà tó máa dó tọkùn ẹ̀gán máa balẹ̀ pé kò ń ṣe ẹni tí máa dó tó máa wá bọ́ síta tó máa pariwo, "Ee, ó ti dó mi o, mo dó pa." Bó ṣe rí lélẹ̀. Àwọn kan wà tó yẹ pé o máa save lọ́dọ̀ wọn. Ìrínisí nìsọ ni lọ́jọ́ ń gbà mí o. Bó bá ṣe ṣe rẹ̀, ó dìpẹ́ ènìyàn tó máa wá bá ẹ. Tó bá ṣe ṣe rẹ̀, ìlú ẹ̀ náà lèyìn tó máa wá bá ẹ. Ó máa dìtà mí bẹ́ẹ̀ ṣe jọ fẹ́ ṣera yín. Àwọn kan wà tó máa fẹ́, àwọn relationship wọn kan àtẹ́ pé ó máa wà tọkàn ẹ máa balẹ̀, tó máa fọ ọkàn ẹ máa balẹ̀ bíi pé ẹ̀yìn ẹni tó ń fẹ́ yẹn, bẹ́ẹ̀ ni pé òun lálágbàtún ẹ̀ ni. Kò ní lè like ayé ìsìn ó kàn ti bàjẹ́ ni. Jẹ́ pé obìnrin àtọkùnrin wọn ò ní lè fi free pé jẹ́ kí n ṣírálẹ̀, like mo wà lọ́dọ̀ boyfriend mi àbí mo wà nílé, mo ń gbé gbèdì lágbàlagbàlagbàlagbà, mo ṣe bó ṣe wù mí, ọkàn mi balẹ̀ pé mo bí tí mo wà, mo save lọ́wọ́ ẹni tí mò ń fẹ́, tí ò ní sí pé bóyá ah, yẹn lọ́ra yà yẹn ya bí òbó ẹ̀yẹn, bí irun yẹn ni mo fẹ́ yà, yẹn ya pa bí irun yẹn, ibẹ̀ yẹn máa ṣe ṣò dáadáa, yẹn gbé fóònù síbẹ̀ kí tí ò ní sí yẹn, tọkùnrin máa ṣe yèyèyè. Ṣáwọn MC Olúọmọ òǹdóbò ni? Ṣáwọn MC òǹdóbò ni? Wọ́n ń dó pàràrà nínú òbò, bẹ́ẹ̀ kẹ̀ ni wọ́n níyàwó nílé. Bẹ́ẹ̀ MC ò ṣe kàwé tó, ẹ lè gbọ́ ẹ bá drag ẹ̀ drag ẹ̀ kó wá bó síta pé ẹ mi mo dó ẹ, mo dó lánàá, mo dó níjẹta, ah, mo dó, mo bá tọmọ ni o, ah, gbà tí mo dó ó, ah, mo tún dọ́mọ ẹ̀ pa, ah, mo kì í. Àìkàwé, ṣùgbọ́n ka ọpọlọ wọn, ka ọgbọ́n rí, àìkí wọn wà bẹ́ẹ̀, wọ́n mọ ọmọ ẹni tó ń ṣe, wọ́n wà responsible. Wọ́n ṣe olórí burúkú, wọ́n ṣe àwọn olòṣì èèyàn báyìí lọ gbóbò fún Portable yìí. Òbò tó gbé fún Portable, ó ti mọ̀ kó bó àgbáyé ni, òbò pẹ́pẹ́pẹ́, òbò alátẹ̀ fáwọn ènìyàn máa tẹ́ sórí àtẹ lásìlásì ni. Olóògùn Portable ó sì máa kó ìtókùn síta. Tó bá ní òbú ẹ̀ lọ́wọ́, ó máa gbé síta. Ó lè lóun ṣe mistake ni, ó lè lọ fàkáǹtì mi post ẹ̀ torí kó fẹ́ ṣèkà fún. Ó lè lọ create account, fake account, kó fi post ẹ̀. Òun ló post ẹ̀, òun náà ló máa kọ́ gbá wọn tún ṣí ẹ̀. Ah, mo rí o, mo rí bí wọ́n ti post ẹ̀ o. Ah ah, ẹlẹ́yà ti yọ òun dẹ̀ ni o. Ó wojú kó tó fẹ̀yàn. Bó bá rìn ẹ̀rìn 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 ẹ̀ tó tiẹ̀ bó ti já ìjẹ já ìjẹ, lọ mú dídò, lọ mú dídò, lọ mú dídò size tó bá mú ẹ, tó bá mọ̀ pé ó like ni, bó jẹ́ ètò lówúra ni, bó jẹ́ ètò tínrín ní bíi báyìí ni ó wà, bó jẹ́ ètò kì, bó jẹ́ ètò dàbí kíni kí n ta máa ń jẹ yìí, cucumber, bó jẹ́ ètò bó bá ṣe gùn sí ni, bó jẹ́ ètò curve ni, bó jẹ́ ètò straight ni, bó jẹ́ oníkíú ni, lọ mú lórí kíní ń bẹ̀, ó wà bẹ́ẹ̀ lórí àtẹ. Bó jẹ́ tó máa sáré ṣìṣìṣìṣì ni, lọ mú un bẹ̀. Size tó bá fẹ́ ni, ìgbà tó bá ń wún ẹlẹ́jọ́ máa pera yín dídò. Today is our day, this is time tá a jọ ní ìdí ara wa. Dídò máa satisfy yẹ. Bó bá sì fẹ́ kó ṣáàjọ máa ẹjọ́ máa fi bára yín ṣeré. Dídò ní record ẹ o. Ọlọ́run bá gbọ́. Bó tiẹ̀ ti wá rí ẹ̀, ó ti gbìn ẹ̀ balẹ̀, ò lè máa rẹ dúró, ò lè mọ́ ò dára ẹ, òun ṣẹni tó lè. Àwọn obìnrin kan wà tẹ́ pé wọ́n lọ́kọ ọ̀bóyá kan wọn fún ní àtẹ̀sọ̀ tó yẹ pé wọ́n ò dára wọn. Àìmọye àwọn obìnrin pé 2 years, 3 years, wọn ò ní anything papọ̀ pẹ̀lú ọkùnrin. Wọ́n dẹ̀ wọ́n keep ara wọn, wọ́n ṣe yamayama káàkiri. Wọ́n tó bá tẹ́ tó ti mọ̀ pé mi lè ṣe irú ẹ̀, ah, kìíní yìí ọmọ mi lè ṣe kọ́ máa water side ẹ̀, lọ́ra dídò. Ó dà pé dídò wà important lásìkò yìí. Ó wà ní ayé tá a dẹ̀ wà bára wa yìí. Ọlọ́run bá ń gbọ́, wà important, ó wà important lọ́dọ̀ tèmi, ó wà important, Ó wà important ju àwọn okó olórí burúkú báyìí lọ, àwọn okó òṣì, àwọn okó wèrè, okó sọ lẹ́nu, okó tó máa máa dójú tì yàn, okó tó máa dó tọ́tọ́kùn ò ní balẹ̀, okó tó máa dó tọ́tọ́ pé bó ṣe ń lọ báyìí, kó má tẹ̀sí lọ́ọ̀yà mi, ẹ̀ tá a bá jà, kí ló fẹ́ fi bú mi? Àwọn okó olórí burúkú, okó sọ lẹ́nu báyìí, okó sọ lẹ́nu lókó Portable. Ó sọ ẹ lẹ́nu, ó sọ ọmọ tó bí lẹ́nu, ó sọ ọba lẹ́nu, ó sọ gbogbo ilẹ̀ Ọ̀yọ́ lẹ́nu. Ó lẹ́ẹ̀ ní pop bẹ́ẹ̀, ó lọ ààfin lòún gbé ẹ sí. Ó sọ gbogbo yín lẹ́nu. Okó olórí burúkú ló dó dá mi, okó òṣì, okó burúkú, okó tẹ́ pọ́n pa àwọn òbí àwọn ìyàwó ẹ̀ gan lẹ́kún ní gbogbo gbà online ni. Ọkùnrin tó bá ti ń wòtò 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 wòtò, tó ti lè sọ̀rọ̀ jù, tó ti lè rojọ́ pàyàwó, kéèyàn sá fún wọn. Kí ló ń pọ́n ẹ lójú? Kí ló gbé sọ́wọ́ tó fi jólẹ̀? Tó bá kó lọ́ọ́ fi ọba, tó bá fèsì iṣẹ́ ẹ̀, ìyẹn mìpò ní ríyàn gidi ni. Tó fèsì nǹkan tó add value sáyé, tó fèsì nǹkan tó gbajúmọ̀, tó ní focus, yóò mìpò ní rọ́kùnrin gidi ni. Ẹ mọyì àwọn tó ń dóko, tó fèsì ayé wọn, tó mọ nǹkan tó ń ṣe. Ó respect ọmọ tó gbé dání, ó respect ọmọ yẹn. Bá respect ọmọ yẹn, ò ní lọ dóko lórí burúkú tó rò mọ orú èèyàn tí Portable jẹ́. Kò sẹ́ni tó súnmọ́ Portable tí Portable ò kí ń ba, tó ò ní ba ayé wọn jẹ́, tí ò ní ní ẹ̀ olómi ni, tó ò ní wá sọ̀rọ̀ yamayama sí wọn. Wá sí mọ orú èèyàn tó jẹ́, wá sí mọ orú èèyàn tó jẹ́. Lọ gbóbò kalẹ̀ fún o, lọ gbóbò gbàdúró. Dídò better o, Ọlọ́run bá ń gbọ́, ó better. Yá máa máa ṣe advert fún dídò gan pàápàá. Ọlọ́run bá ń gbọ́, ó better. N kò tí ì lò rí o, n kò lò bọ̀ mọ́, ó better, ó better ní odi ayé tá a wà yìí. Nudity ti pọ̀ jù, àbínú ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ìyá mi kí n yẹ, ó yá send ẹ̀ sí mi, ó yá ṣe kinní kan, ó yá kájọ máa ṣe lórí fóònù, kó ti kó wọn, kó ti screen record. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Dídò ní báyìí mú kó yà ẹ̀, dídò kò ní mú kó yà ẹ̀ báyìí, torí wọ́n ló kí nǹkan ẹ sí, ìwọ ló fi yí yí bó ṣe yí, ìwọ ló ṣe bó ṣe wùn ẹ́, ìwọ ló mú bó ní bó size tó bá wùn ẹ́ ní kó mú, ìwọ ló ṣe nǹkan ẹ. Kò ní yà ẹ̀, kò ní gbé fóònù dání kó máa yẹ lẹ́gbẹ̀ẹ́ kan ẹ níjọ ṣe tán kó bọ́ síta gan ni à òrí òbú ẹ lélẹ̀ bí tó ṣe rí rí. Irun wà lápá bíbà, irun bíbà yóò sùn bẹ́ẹ̀ sùn dáadáa. Èmi mo fọwọ́ rèsì irun bíbà, irun bíbà lẹ̀ mọ́lẹ̀, ó lẹ̀ mọ́lẹ̀. Ah, ẹpọn ẹ̀ ṣe báyìí no, kò ní disgrace ẹ̀, ó yẹ ò pé kò bójú obìnrin jẹ́, ó bá wá womanhood, ó bá wà lójú jẹ́ lọ Portable. Ọlọ́run bá ń gbọ́, láti ayé tàwa, dídò is better than Portable. Ọlọ́run, Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run tó o bá ti rí okó tó serious, tó mọ̀ pé yes, tó serious pé ẹni yìí ọkàn mi balẹ̀, is a responsible man to the core, tó ń ṣe àwọn olórí burúkú ọkùnrin. If you see them, you will know them. Wá mọ ọkùnrin gidi, wá mọ obìnrin tó dáa. Kò ń ṣerú Portable yìí. Dídò, Daddy Razak, dídò ó better Portable by far. Máa ti ẹ̀ṣọ́ update ẹ̀ gan. Dídò ó better Portable 100 times, 100 million times gan, ó better Portable. N kò fi shake nǹkan tó bá fẹ́ shake, shake anything shakeable. Bóun ẹ̀ láàárọ̀, ọ̀sán, alẹ́, alẹ́, ojoojúmọ́, wọ́n ló mọ̀, wọ́n ló lò bú ẹ, ìwọ ló ní nǹkan ẹ, ọkàn ẹ máa balẹ̀ pé like ìwọ ló ṣe nǹkan ẹ fúnra ẹ. Kò sẹ́ni tó máa wá yẹ̀yẹ́ níta, kò sí ẹni tó bá sọ fún ni pé ah, mo ṣe nǹkan báyìí. Ẹni tó bá sọ fún, inú ẹ ló wà. Ìgbà tó yẹ kó fẹ́ gba account èèyàn kan lọ fi rà, àbó fẹ́ gbowó lọ́wọ́ èèyàn tó bá mi ra dídò bọ̀, wọ́n ní rí dídò lòǹdó àti dídò dá lásìkò yìí, ó dà dúró kó burúkú kó Portable tó tó yìí lọ, ó burú dà jù lọ, ó yẹ bàjẹ́ kàn dojú tì wà ní. Ẹ wo ẹlẹ́ẹ̀kejì, ẹ wo lórí burúkú tó wọ́n tó mójú tó lẹ̀lú yẹn, bọ̀bọ̀ ọmọ kékeré yìí tó lẹ̀lú ojú. Dídò all the way. Ọlọ́run bá ń gbọ́, mo máa máa ṣ advert dídò nísìn. Bóyá máa tiẹ̀ lọ wo online, máa lọ wo fídíò dídò ní online. Bóyá Ọlọ́run ṣàánú ayé, bóyá kémi náà máa lọ ta dídò. Ẹjọ́ tó bá ń ta ọjà dídò, ẹgbẹ́ wa, kẹgbẹ́ advert yín wá o, máa bá yín polówó ẹ̀ gidi. Ẹgbẹ́ wa, máa bá yín polówó ẹ̀, ó better, ó better. Má bá yín polówó ẹ̀. Ẹ̀gbọ́n Sister Mary, má bá yín polówó ẹ̀. Mo bẹ̀rẹ̀ máa lọ wo kinní ẹ̀, máa lọ wo ṣé documentary ẹ̀yìn àbí Ọlọ́run bá gbọ́, mi ìwò rí. Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run, mo fi Ọlọ́run oníbàjẹ́ mu.
Mo lè lọ máa lọ wù lálẹ́ gbé kí ihun tí mo sọ gan jẹ́ kí n tẹ̀ lọ wo iṣẹ́. Máa bóyá kí máa wá ṣe advert dídùn ẹ̀. Ìwọ tó bá ń tàgbé wá fún mi, màá bá ẹ ṣe advert ẹ̀. Ìwọ tó bá like ẹ̀, kó lórí péjì mi ní kò fẹ́. Bó bá like ẹ̀, àwọn tún máa jíwo, wọ́n máa jíwo onírànú òṣì dókó tán, máa useless àwọn obìnrin kiri ta, wọ́n máa useless, máa gbóbó òyàn. Ẹ wo Saida Paul, òun àti ọkọ ṣàlù wọ́n jọ ń ṣe tí ìyẹn mú tí Saida bẹ̀rẹ̀ sí dey play, tí Saida bẹ̀rẹ̀ sábẹ́ bọ̀bọ̀ yẹn báyìí, bọ̀bọ̀ yẹn dúró, ìyẹn dẹ̀ ń ó dẹ̀ mú kọ́ tẹ́jọ́ ṣe tẹ́jọ́ enjoy. Ẹjọ́ ta ló record wọn? Èèyàn kan ṣáà ló record wọn, àbí bọ̀bọ̀ yẹn ló rọra fi kámẹ́rà síbẹ̀ kó tó dé ni? Báwo ni fídíò yẹn ṣe link? Saida ò dẹ̀ mọ̀. Ẹ wá sọ fún mi, ta la wá fẹ́ trust? Ta la fẹ́ gbára lé? Ta la fẹ́ fọkàn tán? Ihun tí dídò ní ṣe kò ní bẹ́ẹ̀ tọyàn, kò ní bẹ́ẹ̀ ṣe, kò ní bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yàn kan ní kò tọyàn, ọ̀rọ̀ yàn kan ní kò kìsì fi yẹn lẹ̀. Òbò ẹ gangan ló nídìí, ló fẹ́ wọta, ló fẹ́ wọta sáìdì òbò ẹ, òbò ló nídìí. Ẹ kálẹ̀ sàtìmí tọpẹ́. Ọ̀rọ̀ yàn kan ní kó bẹ́ẹ̀ tọyàn, ìtàwọn ọmọ ti tẹ̀tẹ̀tẹ̀ fún ẹ, ó ti tó. Ìtàn ti tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ tó ẹgbẹ́ àdìlẹ. Ẹ wo Portable tó ti ẹ gbọ́ ọdún 2, mo dó, mo dó, mo dó, dídó ni mo fẹ́ dó pa, dó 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 ojoojúmọ́ lórí àdó pa ni. Bó ṣe ń do wa máa tẹ̀ lọ́yọ̀, bó ṣe ń do wa máa tẹ̀ lọ́yọ̀, wa máa rún, wa máa rún, wa máa èmi wàá tún gbẹ, ó yá gbé sẹ́nu gbẹ. Òun kọ́ gbogbo ẹ̀kọ́ ló ń dà lẹ́ ẹ̀sẹ̀. Ṣé gẹ̀ yìí ní ìlọ́wọ́ ẹ̀ mọ́ báyìí? Gbogbo ẹ̀kọ́ ló dà lẹ́ yìí. Àgbà gbogbo ohun tó bá dó wà ọdún olè ẹgbẹ́ tó sọ ọlọ́bù òdóhun dáadáa, ọbọ̀ ò lè ṣe dáadáa, ọbọ̀ ò ṣe kinní kan yẹ, mo dó, mo dó, ọmọ lọ ń dọ́kọ́ lẹ́kọ̀ọ́ ni ọmọ lọ ń ṣe. Dídò ní ṣe fún ẹ, kò ní báyìí jẹ́, kò ní rún ẹ lọ early grave láìláì. Dídò ní ṣe ò lè rí kó bọ́ta kó wá sọ gbogbo ẹ̀ níta pé mo ti dọ̀ wá, mo ń bọ̀, máa ṣe fídíò lórí ẹ̀. Bá máa bú mi kó bú mi nígbà tí dànù dẹ̀ dojú tì wá. Kí ló ṣẹlẹ̀? Dẹ̀ dojú tì gbogbo wa. Amúnibú ni bí ẹran ọ̀bí ẹni o tó dojú tì yàn o. God of mercy. Dámì yìí, ẹnìkan sọ ní TikTok, báyìí báyìí ló ṣe dá òfin, báyìí báyìí ló ṣe gbá, báyìí báyìí ló ṣe dáwo, báyìí báyìí ló ṣe ṣe kinní kan, oorun ra àwọn ọmọ bẹ́ẹ̀ ni, oorun ra ẹ̀ mọ́ kinní kan ni. I don't care. Mo ní fídíò yẹn máa ṣe play. Nígbà tó wà nílé kí lorúkọ bàbá yìí ná? Aláàfin. Tó wà nílé Aláàfin, kí ni assurance pé kò tí ń jẹ iṣẹ́ bọ̀bọ́ yìí lẹ́yìn kó tó di wípé ó kò lọ́dọ̀ Aláàfin? Tó bá tẹ̀ wá jẹ́ pé kò wá jẹṣẹ́ Portable lẹ́yìn tó fi kó lọ́dọ̀ Aláàfin, ó wá wù títí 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 títí. Ìwọ tó ti gbayì láwùjọ, jẹ́ ìṣègèlè mi dáadáa, ìwọ tó ti gbayì tí ìyẹn ti mú yes, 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 yes láwùjọ, tó ti ń sọ̀bọ̀bọ̀ tẹ́ pé a lot of people are respecting you, tó bá máa jáde pẹ̀lú ọba, màámi o, yàwá kinní kan, respect tó máa fún Aláàfin ni respect tó máa fún wọn náà, irrespect age àbí anything. Kò bá àjọmọ kólóbó àìní tó ti jẹ́ pé Aláàfin ti fẹ́, tó ti wọ́n ti fi hàn pé ìyàwó mi lélẹ́yìí o. Ó wá ṣe nìyẹn, ó wá wò rárá rárá rárá, ó wà rẹ́ ní kó o gbóbò fún kẹ́yìn fọ́ni o, ó rẹ́ tó máa gbé jákùsí yìí fún, ó wá lọ gbé lọ sí. Kò dáa kéèyàn má ní tìjú. Number one, téèyàn bá tiẹ̀ máa fẹ́ yàn, wú ẹni tó máa fẹ́ lọ́kùnrin, irú èèyàn wo ni, value wo gan ló wà lára onítọ̀hún? Ẹni tó yẹ pé 24/7 lòun ní Portable fi ń disgrace àwọn ìyàwó ẹ̀ nínú ilé. Àtìgbà tí bèbí yìí ti fẹ́ bọ̀bọ̀ yìí, kò tí ì sí fọ̀kànbalẹ̀. Tó bá yìn sọ̀tì eléyìí lénìí, á yìn sọ̀tì olè mú ètò ọkùnrin tó bá yìn sọ̀tì obìnrin. Mo dẹ̀ ètò obìnrin tó bá yìn sọ̀tì ọkùnrin náà, torí mi láìkẹ́ á yìn sọ̀tì eléyìí, á bójú ẹ̀jẹ̀ lọ́la, á fọ ẹ̀ mọ́ra lénìí, like ó wá fira ẹ wọ́lẹ̀. Ah, Portable olóbùkún ni Portable, I swear, olóbùkún ni ẹ o. Portable ò dẹ̀ lẹ́bi, o kò lẹ́bi. Portable sọ nǹkan kan, ó ní owó tí ó lóun gba ilé fún. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ Sister Gloria, mo rí fídíò yẹn. Ó lóun gbalé fún bèbí yìí, ó nínú ààfin ló, ó ní ibi tó ń gbé gan kò ní POP. Ìyẹn ò tiẹ̀ kàn mí, ó ní POP, kò ní POP, ìyẹn kọ́ lèmi ẹ̀. Nǹkan tí mo rí mú níbẹ̀ ò ju wípé Ó sọ nǹkan kan níbẹ̀, ó lóun ò jẹ́ kó lọ. Portable ní oògùn lòun fi mú fídíò yẹn dà. Star Gloria ṣe àwọn ṣe reaction video sí. Bọ̀.
Olóṣó ló ṣe kiri, èmi mo dè mọ́lẹ̀. Mo fagbára tí mo ní, ògùn tí mo ní, mo fi dè mọ́lẹ̀.
Ibi tí mo nídìí gangan ni yẹsùn sẹ́yìn dé. Nẹ́tíwọ̀kì mi ṣọ́ra ẹ̀ o. Ó ní olóṣó ló ń ṣe kiri.
Wàá máa pariwo pé wọ́n ló ń bọ̀.
Olórí burúkú ni Star Gloria. Ó ní
Tún ni ṣé wọ́n ni wàá kọ́kọ́ ṣe irú ẹ̀ rí ni ṣe máa ṣe.
Olóṣó ló ṣe ògùn ìdílọ ìyẹn pé dámì tó bímọ bá láàfin Ọ̀yọ́ tí mò ń bá wọn Aláàfin Ọ̀yọ́ tọ́mọ, because Aláàfin Ọ̀yọ́ ọ ti kú, ọlọ́fọ̀rún kẹwọn ọlá wọn ni mo ṣe bá máa tọ́mọ. Olóṣó ló ṣe kiri, èmi mo dè mọ́lẹ̀. Mo fagbára tí mo ní, ògùn tí mo ní, mo fi dè mọ́lẹ̀. Ìgbà tó dẹ̀ lóyún ní.
Ó yẹ kán gbé Portable, olórí burúkú ni. Ó ní olóṣó ló ń ṣe kiri, òun dè mọ́lẹ̀. Nígbà tó mọ̀ pé ìwọ ló dè mọ́lẹ̀, olórí burúkú ni bọ̀bọ̀ yìí o. Nígbà tó mọ̀ pé olóṣó ló ń ṣe kiri, kí ló dé tí wọn náà jẹ tiẹ̀ kó o ṣe chop and clean out, tó kó ń bẹ̀, kó jẹ́ kó máa ṣe olóṣó ẹ lọ? Ó ní o fi agbára tó o ní, o fi oògùn tó o ní, o fi dè mọ́lẹ̀, which means wípé bóyá ká sọ wípé o lo oògùn fún Dami tó fi wá dóru ẹ, àbí o lo oògùn fún tó fi end up sínú ọ̀dọ̀ títí ẹ. Ẹ case kan ṣẹlẹ̀ ní Abẹ́òkúta nígbà kan, Ìtòkò ló ti ṣẹlẹ̀. Arábìnrin yìí wà nínú àwọn kan wà tó máa ń ṣe bẹ́ẹ̀ o, wọ́n tó máa ń lògùn fóbìnrin. Woman yìí wà nínú taxi. Mo ti sọ̀rọ̀ yẹn ní live rí dáadáa. Ó wà lórí nínú taxi. I think woman yẹn ń bá èèyàn sọ̀rọ̀ lórí phone. Níbi tí wọ́n ti jọ ń sọ̀rọ̀, woman yẹn wá ń sọ fún yàn wípé, ah, conversation wọn, ah, òun ò lè fẹ́ oní taxi, Ọlọ́run má jẹ́ báwo ṣe máa fọ́ ní mọ́tò mọ́ èmi lè fọ́ ní, ah, like ìyẹn kàn jọ ń sọ̀rọ̀. Ó dàbí pé kí èmi àtìyàn jọ máa sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ sọ̀rọ̀ méjì tán bá ríra wọ́n máa dọlọ́rọ̀ ni. Kéèyàn máa sọ̀rọ̀, ah, mi lè mo ṣe máa fẹ́ ru ẹni ìyá ṣoṣo serious ni, not knowing wípé bàbá oní taxi tó wà tó gbé olóògùn kà ni. Àwọn tó máa ń ṣe ìsìn ni wọ́n ń ṣe ring, fashion ring, tẹ́ máa rò bí fashion ring ló wà lọ́wọ́ wọn, tó yẹ pé ring iṣẹ́ burúkú ló máa wà lọ́wọ́ ẹlòmíì. Tó bá ti rí tó ti ń ṣe kọ̀, tó ti ń kọ mọ̀nàmọ̀nà, ẹ mọ̀ ayé ti lajú, kò sẹ́ni tó máa gbèrú, ẹ mọ̀ àwọn òka ẹ̀rẹ́, no get level, ẹ mọ̀ àwọn òka ẹ̀rẹ́ yẹn, kò sẹ́ni tó máa gbé sọ́wọ́ nísìn tó ní máa fojú underrate pé, ah, ìkà lílé yìí, oní ògùn lílé yìí, tó ní máa sá. So a lot of people nísìn wọ́n máa ń ṣe sínú fashion ring. Ẹ̀ kọ̀ rí pé ẹ̀rọ òrùka lọ́wọ́ wọn ni kí wọ́n ti ṣiṣẹ́ sínú ẹ̀. Máa ọlọ́kọ̀ oní taxi yẹn, according to that story then, kí n tó kú òun lé ní ọ̀rọ̀ yìí gan ti ṣẹlẹ̀. Máa yẹn wá fi, ẹ mọ̀, èèyàn wà níwájú, ó máa yẹn wà níwájú, ó ń receive call títí ẹ̀. Máa yẹn wá ṣe bíi pé kéèyàn máa ju jíà, ó wá mọ̀ọ́mọ̀ fi ọwọ́ gbá arábìnrin yẹn ní ìtàn. So, ah ah, ẹ má bínú àǹtí, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má bínú, ọwọ́ mi ló gbá yín, àǹtí, ẹ má bínú. Ìgbà tárábìnrin yẹn bímọ mẹ́rin lójú ẹ̀ tó wálẹ̀ ló tó mọ̀ pé ibo lòun wà. Wọ́n bá a sọ títí títí títí, kò gbọ́ o. Ọmọ kẹrin ló bí sínú ilé máa yẹn lójú tó ṣe ẹ̀ là pé, ẹ́, ibo ni mo wà? Kí ni mò ń ṣe níbí báyìí? Ilẹ̀ ti wẹ̀, ó ti bí kìíní, ó ti bí kejì, ó ti bí kẹta, ó ti bí kẹrin. Ẹjọ́ ṣóògùn kan lárákùnrin yẹn fi mu? Oògùn nìyẹn fi dè mọ́lẹ̀. Kí lẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ ojú wípé ó lóun ò lè fẹ́ oní taxi. Ẹ̀ṣẹ̀ woman yẹn nìyẹn lọ́dún náà lọ́hùn. Ẹ̀ṣẹ̀ arábìnrin yẹn nìyẹn. Mi ì lè fẹ́ oní taxi. Ṣáwọn oní taxi ò ń ṣèyàn ni? Choice oníkálukú. Mo lè ní mi ì lè fẹ́ ọlọ́kadà, mo lè ní mi ì lè fẹ́ oní márúwá, mo lè ní mo oní Uber ni mo fẹ́ bá lọ, mo lè ní onígẹ̀dú ni mo like. Choice oníkálukú ni. Mo lè ní banker ni mo fẹ́, mo lè ikọ̀ tó bá wọn oníkálukú ni. Mo dẹ̀ mo lè, ah, ok, mi ìfẹ́ yìí tó ń ṣiṣẹ́ rárá. Nǹkan choice oníkálukú ni. Ẹ̀ṣẹ̀ arábìnrin yẹn nìyẹn wò pé à ó lóun ò lè fẹ́ oní taxi. Ó tàn ìgbà tó bí mẹ́rin lójú ẹ̀ tó là l'Abẹ́òkúta. Ẹ jọ, ibo ló fẹ́ kọ́ ọmọ mẹ́rin máa sá lọ? Ó gbà kámú síbẹ̀ o, torójú lásán kọ́ lárákùnrin yẹn fífẹ́. Ó gbà kámú, ọmọ mẹ́rin ti wọ̀, kò sí nǹkan tí wọ́n sọ nígbà yẹn.
Ẹni tó lóun máa fẹ́ nìyẹn o, tí pàǹdán yín ni, because iṣẹ́ ló wọ́n ti lo oògùn fún iṣẹ́ ló ń ṣiṣẹ́. Irú Portable tó sọ wípé ah, olóṣó ló ń ṣe kiri, olóṣó ló ń ṣe kiri, oògùn tóun nílò òun fi dè mọ́lẹ̀, gbogbo agbára tóun nílò òun lò tóun fi dè mọ́lẹ̀, ó yẹ kán bí Portable, irú oògùn wo ló lò fún? Irú agbára wo ló lò fún arábìnrin yìí? Irú nǹkan iṣẹ́ burúkú wo ló ṣe fún arábìnrin yìí tó fi dè mọ́lẹ̀? Ó kú lè má jẹ́fẹ̀ẹ́ inú gẹ́ yìí gan ló fi fẹ́ Portable, ó lè bá ara ẹ̀ ń bẹ̀ ibi a bá ti rìn kiri. Tó bá wá jẹ́ wípé finúfẹ́dọ̀ náà ló fi fẹ́ bọ̀bọ̀ yìí, ah, ó downgrade rẹ̀. Ọlọ́run, èmi expect ẹ̀ pé tó bá tiẹ̀ máa fẹ́ èèyàn like ìwọ tó ti wà nínú àtijọ́ tí Naomi, ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, tí woman yẹn ti kúrò ní ààfin, ẹ àgbọ́bì kankan rí tó yẹ pé ó ń ṣe yàmàyàmà kiri o, àbí kinní kan ni o. Even gan the other lady tí ó kọ́kọ́ fi ọ̀fi sílẹ̀ nígbà tó máa lọ fẹ́yàn, kò ṣe pé wọ́n ní à ó lọ fẹ́ kinní kan ó irú pọ́tà no. Ipò baba la máa ń bá bàbá. Tó bá máa jẹ nǹkan tó ju nǹkan lọ, tó yẹ pé táwọn tó fi sílẹ̀ gan tó bá máa wo ibi tó ti lọ rún nǹkan, kọ́ máa pé ah, orún nǹkan, orún nǹkan gidi lóòótọ́, orún orún.
Ẹlẹ́jà ó fún mi lẹ́rọ̀ jọ bá tiẹ̀ lọ mẹ́sàn-án mi fẹ́
Kọ́ máa wò pé ah, ihun tó orún, ihun tó gbẹ, ó gbẹnu tán ni.
Ṣé òkú ìtìlọ ìyẹn Queen Dami tó bímọ bá Aláàfin Ọ̀yọ́ tí mò ń bá wọn Aláàfin Ọ̀yọ́ tọ́mọ.
Ń bá Aláàfin Ọ̀yọ́ tọ́mọ.
Ọ ti kú, ọlọ́fọ̀rún kẹmọ ọlá wọn ni mo ṣe bá a máa tọ́mọ.
Tẹ gbọ́rọ̀.
Ọlọ́ṣọ́ ló ṣe kiri, èmi mo dè mọ́lẹ̀.
Ẹ wo bó Portable ṣe ń disgrace ọba. Òun bá Láàfin Ọ̀yọ́ tọ́mọ, it means pé ihun tá Láàfin Ọ̀yọ́ ní tó ṣẹ́kùn sílẹ̀ kò tó tó àwọn ọmọ. Òun bá Láàfin Ọ̀yọ́ tọ́mọ. Ah, olóbùkún bọ̀bọ̀ yìí o.
Dè mọ́lẹ̀ ìgbà kò dẹ̀ róyún ní là ń kọ́ńpléènì lójoojúmọ́ ló ń nà láì ló ń ṣorí burúkú, ló ń ṣe ṣìnà ṣìnà tó fi pa Aláàfin Ọ̀yọ́, fẹ́ fi pa mí, ó fẹ́ balẹ̀ mi jẹ́, polygamy ló gbé.
Ṣé pé ó máa ń ká àwọn ọkùnrin lára? Ẹ̀dùn náà, bọ̀bọ̀ yóò rí gẹ́ẹ̀yì pó ka mọ́ báyìí pé à mo bá a lọ́n láì tọkùnrin kẹnu bọ̀ lẹ́nu àmì ò mọ ìtẹ́ bá jọ rí láàrin ara yín o, ṣùgbọ́n èyí tó gbé wọn jáde síta gbàgbà yìí, ó ń ṣe live ẹ̀ ní ó ń polówó ọjà, ó ń ṣe normal program in life ló ń ṣe níjẹta. Ṣé pé ó máa ń ká ọkùnrin lára? Bẹ́ẹ̀ kẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ girlfriend, ìyàwó lóríṣiríṣi pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ fún Portable. God, olóògùn Portable, àṣírí ọmọ yìí.
Ẹ wò ó ti sá lọ. Ọlọ́run ṣé o, egun ológun, Ọlọ́run níjà gbogbo ológun, egun ológun, ẹ̀jẹ̀ lẹ́jà ó fún mi lẹ́ràn jọ bá tiẹ̀ lọ má sọ mí fẹ́ gun. Ẹ wò ó ti lọ o. Ọlọ́run ṣé ẹ wọlé tí mo gbà.
Lọ́mọ ẹ̀ kéèyàn ṣọkọ fẹ́.
Ó ti lọ Àdìbàdàn ló ti wá o. Ọlọ́run ṣé ó ti lọ o. Orí burúkú ayé mi, mo náwó sí wèrè lára mi kò rọmọ bí. Ọlọ́run níjà gbogbo bàbá wèrè. Ó ti lọ o. Àdìbàdàn ló ti wá o. Ọlọ́run ṣé ó ti lọ o. Orí burúkú ayé mi, mo náwó sí wèrè lára mi kò rọmọ bí.
The greatest mistake téèyàn máa ń ṣe láyé tó lè jẹ́ pé if care is not taken tó lè run life èèyàn ni kí èèyàn fẹ́ ọ̀tá èèyàn lọ́kọ, ni kí èèyàn fẹ́ ọ̀tá èèyàn ní ọkọ, kó o tún wá lọ fẹ́ ọkọ ẹlẹ́jọ́ rírò kiri, ọkọ tó mú ẹjọ́ rò pa ni. Ah, àṣìlẹ̀ ayé wa pé òun ṣìyàn láyé òun. Ṣọkọ rẹ̀, ṣọkọ rẹ̀ àbí pàpà lági lágbára o.
Ìjà gbogbo ológun ọlọ́mà jẹjẹ ẹ wò kọ́ ní mo ṣe fún wèrè.
Ah.
Ó yẹ kó bí ibà ń bí ni kí n sá kí ìnù ẹ̀ pa kí ibà yá ẹjẹ́ bára tó ní ẹ.
Hey!
Olórí burúkú ó fẹ́ balẹ̀ mi jẹ́ ìwé létí mo ṣe fún wèrè.
Jésù.
Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe sẹ̀, olórí burúkú. Ọjọ́ kó kiri ní lọ́sẹ̀ bá bọ́lá ìjọba pa Aláàfin Ọ̀yọ́ dànù. Òun nìyẹn, òun àtàwọn ìyá díẹ̀ tó kù, àwọn ìyá gbogbo àwọn ìbúkú.
Hey!
Òun ní kẹ́mi lọ bèèrè lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ pé ọ̀ fẹ́yàwó lóhun bá Aláàfin Ọ̀yọ́ fẹ́yàwó lóhun lọ́kú lọ́rọ́kù ikú. Gbogbo ẹni wá tó àwọn olórí burúkú yẹn, ó lóyún, oyún máa ń ṣẹ́ni, ayé ti bàjẹ́, owó ti bàjẹ́, oyún ti bàjẹ́, inú ti bàjẹ́. Mo ṣe sọ.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.